Àwọn ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ kélé tí gbogbo gbọ́. Bá a bá taruku sólómi, ẹ̀tọ́ ọlọ́ya ni kó bínú. Bá a bá gborógbó lọ́wọ́ olóṣè, kí ló fẹ́ fi paná ẹnu? Dídákẹ́ wa nílẹ̀ Yorùbá ni ló ń fún wa ní fàsẹ́yìn. Bólórí kan ò bá ṣiṣẹ́ eré, ká wí fún un kó lè ṣàtúnṣe ọ̀nà kó má bàa bọ́ síná. Bá a bá wá lajú kalẹ̀ ní gbàgede, tájá ń kọ́ mẹ́ran jẹ, ìgbà wo lajá ò ní wọlé gbọ́mọ èèyàn mì ká fojú mọ ọmọ lébú ajá mọ̀ lọ́tọ̀nà? Gómìnà tó bá ṣiṣẹ́ eré, ẹ̀tọ́ ni ká yin irú wọn. Ẹni tó bá kù díẹ̀ káàtó, káyà tọ́ wọn sọ̀nà ọ̀là kó tó yíwọ́. Bírú wa bá ń bẹ láyé, gómìnà Yorùbá kankan ò gbọ́dọ̀ ṣàṣìṣe. Ìpèníjà àtúnṣe lọ̀rọ̀ Yorùbá sì ń fẹ́. Ẹ jẹ́ ká yára wa ní làákàyè, torí pé bí ìsáwùrú bá tilẹ̀kùn rẹ̀ pa, òkúta ńlá la fi sílẹ̀kùn ìsáwùrú. Kẹ́ ẹ̀ wá wẹran jáńtíọ́ tó fira rẹ̀ pamọ́ sájà kò ìkarahun. Ọ̀pẹ ìgòrò tó ṣubú lu náà gbágbó, ó dá mi lójú ìmọ̀ orí rẹ̀ ọ̀rọ̀ wọ̀lọ̀wọ̀lọ̀.
Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Bí para bá ti lè já mọ́ mẹ́kú lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ojú á dá. Ṣe é mọ̀ pé ní ọba bẹ́rin mi wọdò ló mojú ikú? Ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá, kí ló dé tẹ́ ẹ kúnlẹ̀ tẹ́ ẹ fàpò kọ́? Ẹ dìde, ọwọ́ yín ọ̀tá pò mọ́. Ṣe é mọ̀ pé ní ọba molú okùn ló sì má gbá? Omi dúdú yín tẹ́ ṣe bí ọ̀rẹ́ sọ níjọ́sí, pákáleke ní ń bá lọ. Àwòkọ yín tó bá lóun ó ṣèṣe àdán, àfàìmọ̀ kẹ́nu rẹ̀ ọmọ ṣẹ́jẹ̀ wọ̀rùwọ̀rù. Àkékè yín tí ń gégi nígboro, ẹ mọ́ ṣe jẹ́ ó gégi ọ̀ràn. Ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá, ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà ni mò ń kọ lẹ́tà orin ewì sí lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ bá yín lẹ́jọ́ kájọ ní gbólóhùn àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ń sú yọ, torí tá a bá ní adákẹ́ ká má ṣe sọ̀rọ̀, nǹkan lè bàjẹ́ kọjá ibi tá a lérò. Yàtọ̀ sípàdé gbogbo gómìnà tẹ́ ń ṣe lórílẹ̀‐èdè yìí, kí ló dé tẹ́yin náà mọ̀ ṣèpàdé lọ́tọ̀ gẹ́gẹ́ bí gómìnà ilẹ̀ Yorùbá pọ́nbélé? Ẹ mọ̀ pé ń táwọn Haúsá ń ṣe lọ́dọ̀ tiwọn nù tí wọ́n fi ń tayọ. Àwọn lọ́gbọ́n lórí wọn mọ tó lè ṣẹlẹ̀ tó bá yá lọ́jẹ́ wọn mọ̀ bára wọn ṣe pàdé kọ̀kọ̀. Gbogbo ẹ̀yin gómìnà nílẹ̀ Yorùbá, àfẹ́ ọba kọ́ba kankan yàtọ̀ sọ́ba Yorùbá nílẹ̀ yìí mọ́. Haúsá wa ń kóra wọn jọ nílẹ̀ Yorùbá, wọ́n yan ọba nínú wọn. Yíbò ń kóra wọn jọ nílẹ̀ Yorùbá, wọ́n yan ọba nínú wọn. Ọba aládé tiwa tí wọ́n ń bẹ lórí ilẹ̀ ìlú ẹ̀, òun ò nítumọ̀ mọ́kọ́. Àbọ̀mọ Yorùbá wo lẹ rí tí wọ́n kóra wọn jọ lọ́dọ̀ tiwọn tí wọ́n yan ọba nínú wọn? Haúsá ò sí ẹ̀ ní gbọ́, Yíbò sì lè gbà kọ́mọ Yorùbá kóra wọn jọ ní abẹ́hùn débi tí wọ́n yan ọba nínú wọn. Tẹ́ ẹ bá gbọ́, kẹ́yà gbà bẹ́ẹ̀. Gbogbo gómìnà nílẹ̀ Yorùbá, gbogbo ẹlẹ́yàmẹ̀yà tí bá ń bẹ nílẹ̀ yìí, ẹ fòfin dè wọ́n. Kò gbọ́dọ̀ sí ti ń jọba Haúsá àbọ̀bá Yíbò nílẹ̀ Yorùbá mọ́. Gbogbo wọn pátá, abẹ́ ìṣàkóso aládé wa ni wọ́n mọ̀ wà. Ẹ jẹ́ ó yé wọn. Ọ̀rọ̀ tó bá rú wọn lójú, ẹ jẹ́ kí wọ́n kó lọ sáàfin ilẹ̀ Yorùbá kí wọ́n lọ yanjú ẹ̀ níbẹ̀. Ààyè ti gbẹ̀kùlù ọ̀dàn, ó ti wá nípọn láyà bí ìrà. Àpọ̀nlé ọ̀wà sí fáwọn ọba aládé tiwa nílẹ̀ Yorùbá mọ́. Ẹni tó bá ti tara alé rẹ̀ lọ́pọ̀, á ṣòro fúnrú wọn kó tó rí lówó gọbọi. Ẹ jẹ́ lọ ronú sọ̀rọ̀ mi wò kó tó pẹ́, kí kówọ́ mọ́ lọ padà jẹ́ ká àbámọ̀. Ọ̀gbẹ́ni Akérèdọ́lù nípínlẹ̀ Ondo, kí ló dé o? Kí ló dé tẹ́ lajúlẹ̀ nípínlẹ̀ Ondo títàlùbọ̀ fi ń kó wọnú ẹ̀ lọ́wọ́lọ́wọ́? Wọ́n ní bí wọ́n ti ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn níbẹ̀ ń ẹ̀ sọ nǹkan kan, níṣẹ́ lẹ mọ́wọ́ lẹ́rán bí olúndú. Ẹ wá ń kọ́ akọ̀kàn mi sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá nípínlẹ̀ Ondo, ẹlẹ́ni tó bá kàn ló mọ̀. Àwọn agbénipa farasin kó sínú igbó nípínlẹ̀ Ondo, wọ́n wá ń fojoojúmọ́ wọ̀ gbòòrò Ondo wá. Bí wọ́n ti ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn, wọ́n tún wá ń jí àwọn ọmọ aládé gbé lọ. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ọ̀wà báyìí nínú jẹ́ kẹ́ ẹ ronú nígbà méjì.
Wẹ́ẹ́l, ohun tó sọ ọmọ olówó tí wọ́n pé kó rọ́jú jẹun, bọ́ bá sọmọ tálíkà wọn lálákọrí tó ti gbèsè ẹ̀ dé. Ó ti wá yé mi gbangba gbangba pé n tó bá ṣẹlẹ̀ tí ò kàn mọ́ ti yín, ohun burúkú kọ́ ló jọ. Ṣùgbọ́n ẹ rántí o, ìlérí tẹ́ ẹ ṣe fáwọn èèyàn ìlú lásìkò tí gbogbo yín kàmpéènì. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ooo. Ṣèyí Mákindé, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́, wọ́n lè fẹ́ fáwọn ọmọ yín na nílẹ̀ kí wọ́n fi kọ́lé iṣẹ́ ńláńlá. Ǹjẹ́ ẹ ti rò ó? Kẹ́ ẹ tó máa dárú rẹ̀ lásà, ẹ ṣàlàyé ká gbọ́. Gómìnà Ṣèyí Mákindé, mo rò pé ẹ ò gbàgbé ohun tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Èkó níjọ́sí. Sọ́wọ́ ayẹ kẹ́ ẹ tó máa fọwọ́ ara yín kọ lẹ́tà ogun ọjọ́ iwájú ni. Aníkájèkúrú ọ̀ràn kọ́ tán láwo, ẹ tún wá fẹ́ mọ́ gbọ́nwọ́ ẹ̀ síbẹ̀. Ọ̀gbẹ́ni Babájídé Sanwó-Olú, níbo lẹ bọ́rọ̀ pínlẹ̀ Èkó dé o? Ṣé ẹ ti sọ fáwọn ọmọ Yorùbá kí wọ́n mọ́ talẹ̀ fáwọn ọmọ Ìgbò mọ́, kí wọ́n yéé fowó tù wọ́n lójú? Iṣẹ́ tọmọ yín náà ń ṣe kìí ṣe tọmọ Yorùbá ò lè ṣe, ọmọ aládé rojú ni. Mo sì fẹ́ kẹ́ ẹ kọ́ àwọn ọmọ Yorùbá jọ nípìnlẹ̀ Èkó, ẹ kọ́ wọn bí wọ́n ti ń ṣe káràkátà. Bí wọ́n bá parí, ẹ fún wọn lówó gọbọi, ẹ dá wọn lókoòwò, ẹ gbalẹ̀ fún wọn káàkiri gbogbo ilẹ̀ Èkó kí wọ́n rò ń pàtẹ́ ọjà sí. Bí wọ́n bá rí pọ́nmọ aládé ń ṣerú iṣẹ́ wọn, ọmọ yín náà ó ṣàgbéjẹ́ mọ́wọ́, wọn á sinmi agbájá. Gbogbo kùrùkẹrẹ wọn nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ àjọ kí wọ́n wọ̀. Kí lọmọ yín náà ń wá nílé ìgbìmọ̀ asòfin Èkó? Kò sọ́mọ Yorùbá tó lè sojú constituency wọn níbẹ̀ ni? Ẹ ṣàlàyé ká gbọ́. Ẹ̀yin lẹ fàyè gbé lẹ́kùtù kọ́mọ jẹgi lábẹ́nú, ẹ wà nífura lábẹ́ igi. Ẹ délé Haúsá, ẹ délé Yíbò, ọmọ Yorùbá ò lẹ́yìn rí kó lọ sọnarébù níbẹ̀? Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún, gómìnà pínlẹ̀ Ògùn, èé ti ṣe tẹ́ ẹ fẹ́ káwọn ẹni bí ó sọ pínlẹ̀ Ògùn lórúkọ? Bí wọ́n bá géni lórí, wọ́n á nípínlẹ̀ Ògùn ni. Bí wọ́n fọmọ sẹ́só, wọ́n á nípínlẹ̀ Ògùn ni. Bí wọ́n jí ni gbé lọ, wọ́n á nípínlẹ̀ Ògùn ni. Ẹni tí bá ń bá ya rẹ̀ láṣepọ̀, ìpínlẹ̀ Ògùn là gbé wá. Ẹnu ọ̀wá sìn lára fọ́kèémù ìpínlẹ̀ Ògùn, kí ló dé? Àkúkú joyè ọ̀sánjẹnu mi ọ̀kágboro. Dàpọ̀ Abíọ́dún, kí lẹ́jọ́ lórí sí gan? Ẹgbẹ́ àwọn ẹ̀ṣọ́ dìde kí wọ́n ó kiri ká, kí wọ́n ó ti gbogbo ìwà ìbàjẹ́ bọlẹ̀ nípínlẹ̀ Ògùn. Àbí torí pé kò sáwọn ọmọ tiyín lórílẹ̀‐èdè Nàìjà débi tí wọ́n rárìn fẹsẹ̀ sí bọ́wọ́ agbénipa? Ẹ wá rántí pé gbogbo ẹni wọ́n ń gbé pa, àwọn tó bí wọ́n ń bẹ nílé, wọ́n ń retí àti jèrè wọn gẹ́gẹ́ bíi tiyín ni. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀ kó tó pẹ́, ẹ bá wa ká gbogbo ìwà ìbàjẹ́ kúrò nílẹ̀. Gómìnà Adémọ́lá Adélékè nípínlẹ̀ Ọ̀ṣun, ǹjẹ́ ẹ ṣe ẹ̀ mọ̀ pé igbó tí ń bẹ láàrin Ìkìrun sọ́sọ́gbó, igbó tó léwu ni? Ẹ bá wa sọ fáwọn ẹ̀ṣọ́ aláàbò ní kíákíá kí wọ́n bá wa sálámì gbóhùn, torí páwọn oníṣẹ́ ibi lókùnnú gbó tí wọ́n farasin ko. Ẹ mọ́ lọkọ̀ akọ̀kànmí sọ̀rọ̀ yìí o. Ọlálékan Akéwì ló ń kìlọ̀. Wọ́n lẹ́ẹ̀nẹ́ ti foríjì gbogbo ẹni tó ṣẹ̀yìn nípínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ẹni ẹ dá dúró, ǹjẹ́ ẹ ti gbà wọ́n padà? Gbogbo àwọn ọ̀dọ́ tí ń bẹ nínú OYES tẹ́ ẹ ní kí wọ́n fìdí mọ́lé ńkọ́? Wọ́n lẹ́ẹ̀tún lẹ́ẹ̀fẹ́ gbé Ọlálékan Oníkòyí. Ẹ dákun, kí lẹ̀ṣẹ̀ tèmi? Ẹ wí fún mi. Tó bá jẹ́ torí ewì, kò sẹ́ni tèmi ò lè bá wí. Kódà bọ́jà náà mi, dandan ni kí n kọrin bú wọn. Ọmọ rẹ̀ ní ọgbà kò lè gbòótọ́ lẹ́nu akéwì tí ó bẹ̀rù jà. Ọ̀gbẹ́ni Abíọ́dún Oyèbánjí, gómìnà pínlẹ̀ Èkìtì, mo sì ń bọ̀ lọ́dọ̀ tiyín náà nígbà tó bá yá. Ojú ló pẹ́ sí, Ọlálékan ń bọ̀ lẹ́kìtì, mo fẹ́ wá woṣẹ́ tẹ́ ẹ ṣe. Ọ̀gbẹ́ni Abíọ́dún Oyèbánjí, ẹ máa múra, Ọlálékan ọbẹ̀ yín wò. N ò wá ní kọrin ewì kí n má ṣe kí Mr. Olú Phillips láti ìlú Àbújá. Ara àwọn èjìká ni tí ó jẹ́ wò ó bọ́. Ọjọ́ gbogbo nígbà gbogbo ló ń sọwọ́ sí mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Lọ́lá dániwáyé ẹ̀ ní mòsì. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká máa kíra wa pa òfìrè pàdé.
Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bìtì tí ń yapọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.